Tí ọwọ́ DSS bá tẹ̀nu yín, wàláyà lọ rámirámi láàrin ẹnìkan ìrábò ẹ̀. Ìyá ọmọ tó bímọ fún ọmọ mi lẹ́nìí, Kírísítẹ́nì làwọn ẹbí ẹ̀. Wàláyà tẹ̀lé mo ní wàhálà wa mùsùlùmí ló ti pọ̀ jù, ẹ lọ dín wàhálà wèrè kù. Ẹ̀yin mùsùlùmí alágídí wèrè. Ẹ lọ mẹ́sẹ̀gì Glory, ẹ fẹ́ mọ̀ lọ attack personality rẹ̀, wọ́n ti ń wá yín o. Kò sí Nàìjíríà, Amẹ́ríkà lọ́wọ́, but ẹni tí ọwọ́ bá bà nínú yín, ẹ̀yin mùsùlùmí alágídí wèrè, ẹ̀yin tí Islam ò dàgbàsókè, alhamdulilayi, inú mi dùn pé Glory náà ti wà pẹ̀lú mi, aburú ò ní sí ọ. Ẹ̀yin tẹ́ ìwá ìdàgbàsókè, ẹ lọ lè mẹ́sẹ̀jì arábìnrin yìí, wàláì tẹ̀lé tọwọ́ bá bà yín, ẹ pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ. Kí lẹ sọ yín pọ̀ ṣe? Bí Glory ṣe wà yìí, Kírísítẹ́nì ní lóòótọ́, mùsùlùmí lọ́kọ ẹ̀. Gbogbo ọmọ tó bí pàtó ọkọ mùsùlùmí ni wọ́n sọ wọ́n. Kí lórí burúkú tó dé báyìí gan? Ìsìláàmù gan ọ̀dàgbà lọ́dọ̀ yín, improvement Islam ò sínú ayé yín, ẹ láṣeyọrí kankan ní Islam, àfi pé Islam tó lọlẹ̀ láti abalẹ̀ ọ̀dọ̀ yín. Kí lẹ fẹ́ ṣe fún ẹ? Parẹ́ ni ẹ̀yin olórí burúkú yìí. Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ tó gbé mi jáde gẹ́gẹ́, but arábìnrin yìí, kí ni sọ̀rọ̀ yín pẹ̀lú ẹ̀? Mrs. Glory, kí ni sọ̀rọ̀ yín pẹ̀lú ẹ̀? Ẹ lọ méjèèjì ẹ̀, ẹ ń private church ẹ̀, kí ni Dáúdà yìí fẹ́ dà? Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ yìí fẹ́ fi igi ọ̀dẹ̀gbẹ́ gẹ́dẹ́gbẹ́? Kí látẹ́gùn yìí fẹ́ fi igi gẹ́dù rẹ̀ ṣe? Àwọn DSS ti ń wáyé, àwọn tí wọ́n ń private church ẹ̀ tẹ́ mẹ́sẹ̀jì ẹ̀, wọ́n ti mara wọn. Ṣebí ọ̀rọ̀ tẹ́nì kọ̀ọ̀kan bá sọ ní gbé jáde. Ẹ dá mi lóhùn. Nàìjíríà ni Kìrìsìtẹ́nì làwọn tí ẹ bí látara orí burúkú tẹ̀ mú sọ ẹnu tá à ń sọ fún yín, mùsùlùmí lọ́kọ ẹ̀, mùsùlùmí lọ́kọ rẹ̀. Kí ni wàhálà tó dé báyìí? Àìmọye ọmọ Kìrìsìtẹ́nì tó fẹ́ mùsùlùmí tí wọ́n dẹ̀ ní dàgbàsókè. Fine Glory, bẹ́ẹ̀ ni gbé wọn. Èyíkéyìí tí ọwọ́ DSS bá tẹ̀nú yín, wàláyà lọ rámirámi láàrin ẹnìkan ìrábò ẹ̀. Kí ló dé? Ìsìláàmù à ń sọ fún gbèsè, ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni, dínú sàlámì ni, dínú àfíà. Ẹ̀dẹ̀ fẹ́ sọ ìsìláàmù dẹ̀ ṣe wàhálà gbàǹkọ́. Ẹ̀dẹ̀ fẹ́ sọ ìsìláàmù dẹ̀ ṣe wàhálà. Lónìí olónìí yìí, òní ní 30 ọgbọ̀njọ́ oṣù kejìlá, ọmọ mi obìnrin ó tún gbẹ̀há lónìí. Ọmọ tí mo bínú mi, ọmọ mi bìnrin ó tún gbẹ̀há lónìí. 2023, ọmọ mi méjì ńlọgbẹ̀há. Kí làṣeyọrí rẹ nu Islam? Ìwọ alágídí alákatakítí wèrè. Ọmọ mi obìnrin tó gbẹ̀há lónìí. Ó dà àwọn méjì tí wọ́n dẹ́lẹ̀ ha ní 2023 lọ́dún kan ṣoṣo yìí, táwọn méjì tó múra lọ́dún tí ń bọ̀. Ọ̀yà sọ àṣeyọrí rẹ nídìí Islam gẹ́tẹ̀ ń bàjẹ́. Tẹ́rù pé ń tún ṣe ni bẹ́ẹ̀ bá rẹ léyìí yóò wọlé tọ̀hún ẹlẹ́bọ tí ẹlẹ́bọ tí ẹlẹ́bọ. Mo bí lẹ́rẹ̀, mo ní kọ́kọ́rọ́ ọ̀nà gẹ́gẹ́ tẹ̀ ń sọ, ta ni wọ́n kó fún nù yín? Ẹ jẹ́ kẹ́mi ọmọ nọ́mbà tí yàrá mi wà nù nẹ́tẹ̀ ha kiri, Ẹ bá ń kó kọ́kọ́rọ́. Ọmọ bíbí inú mi méjì lọ́gbẹ̀á ní ọdún yìí 2023 tí wọ́n ti ń jẹ́lé àlọ́dọ̀ ọkọ wọn. Tí wọ́n ń jẹ́lé àlọ́dọ̀ ọkọ wọn. Akínṣọlá Suleiman àlì ìmáàmù àgbà nílùú ọ̀rẹ́, àbúrò ní ṣe é. Alájà Amina ọ̀nà ẹgbẹ́ àlónìí lọ́dọ̀ Alájì wa Muhammadu Saheed àmì Ọlọ́run. Alájà Sukura òun ti gba tiẹ̀ bí olólùsùn kan sí sìn lọ́dọ̀ ọkọ rẹ̀ àlùfáà wa sínú rẹ̀ nì ọmọ ẹlẹ́à, ọkọ tó fi òun ẹlẹ́à yẹ àáfà bàbẹ́ ẹlẹ́à lẹ́gbẹ́. Àbáwá Ibrahim Rọ́fì Àjàjíkẹ́, èyí tá à ń sọ ẹni ẹ̀kọ́ máa bá ní lọ́nà. Ọ̀rọ̀ bàbá wa Akéwùgbà Gold àti àbáṣà ìrọ̀, Ọlọ́run ti ń bá wa yẹjú ẹ̀. Ọlọ́run ti ń yẹjú ẹ̀ tọ́ra àfẹ́ wàhálà ní Islam. Olúwa ti ń yẹjú ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń dá wàhálà lẹ́nu Islam, afẹ́ léwọ̀n jìnnà. Olúwa ló ní Islam ò ní ọmọ sọ nǹkan ẹ̀. Mo ní bí ìran àáfàá kan bá fẹ́ pẹ̀rẹ̀ lálùsùn náà, kò sẹ́ni kankan tó tọ́ sí tó kọjá bàbá àgbàlagbà jàgbà. Alùsùn ta ní jẹ́ alùsùn náà lẹ́gbẹ̀ẹ́ àwọn àáfàá wa. Gbogbo téèyàn fi pẹ̀rẹ̀ ní alùsùn náà tó fi sọ pé o gbé Ìsìlámù dání, wọ́n máa bí ẹlẹ́rè ìpín ọ̀dọ́ ta ló ti wo kọ́píkọ́pí. Bàbá àgbàlagbà jàgbà ni. Wàláyé àwọn àfáà wa ni. Bàbá wa àgbà ṣe Adam Abdallah Al-Ilory, wọ́n ní Sùmùràtù lùmímìnì ní sọ́jà Ọlọ́run lórí ilẹ̀. You no know the meaning of sọ́jà Ọlọ́run. Ó di ọmọ tí a méjì inú àánú Ọlọ́run, nínú gbàdúrà bàbá àgbàlagbà jàgbà lórí wa, inú gbàdúrà fún àmì àṣẹ́ẹ̀kì Alhaj Abdulrahmani Makinde Adisa eke Agowu, ọ̀dà àwọn méjì tí ẹ délé à nínú ọdún kan ṣoṣo. Bàbá dọ̀rùn gan, tolúwa bá bẹ̀rẹ̀ pé kí làṣeyọrí wa, tá a bá lè nàka ìpè ọmọ wa méjì lọ́gbẹ̀ẹ́ ha nínú Islam tí ń jẹ́lẹ̀ ha, tọkọ wọn náà ń jẹ́ àfa kàfá ni ó ti tó mi, ó ti tó mi. Àbọ̀ ọmọ túmọ̀ kọ́mọ èèyàn jẹ́lẹ̀ ha ni, ó ti tó mi. Ẹ wá jẹ́ tó sọ tuntun fún yín. Ẹ jẹ́ tó sọ tuntun fún yín. Ọmọ bíbí ìyàwó ọmọ mi tó bímọ ní Sátidé òní, grandpa tó ní mí, ìyẹn kọ́ là kọ́kọ́ o. Mọ́rọ̀ ìpàlàjì kọ́ ọmọ ọ̀dọ̀ ọ̀dọ̀ tí bóyá ọmọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bímọ o. Mo ti di grandpa tipẹ́ o, going to 10 years tí mo ti di grandpa o. Ọmọ gbẹ̀há lónìí, ìyàwó ọmọ ẹni tó bímọ lónìí. Ẹ gbọ́, ṣé kò yẹ kí n dúpẹ́? Ṣé kò yẹ kí n dúpẹ́? Sátidé ọjọ́ mẹ́jọ máa tó gbàlejò àwọn àfa àtàwọn ẹlẹ́yà in my house. Inú ilé mi, ọgbọ́n wọ́n máa wò lónìí olónìí tíyàwó ọmọ mi bímọ, pásítọ̀ Christian, ọgbọ́n ó ti bùn mí ní odidi 5,000 pé Aláàjì ẹ̀fìrà bọ́ǹpìtà àti míìkì fún ìyá ọmọ ẹjọ́ ń bọ̀ ní ń dà sí sẹ́ńgbà àbí mọ́gbà mo tiẹ̀ ti gbà á. Kristẹni ni o, Aláàjì ìyàwó ọmọ yìí bímọ, ẹgbà 5,000 ẹ bá fi ra míìkì fún kí ìyá ọmọ ọmọ mú díẹ̀díẹ̀.
Bàbá wa Adédìrẹ, thank you very much, God bless you. Ìyàwó ọmọ mi ó tún bímọ lónìí. Àṣà Amadu Labibu, olóko àwọn àfàgbà owó Yẹmí Babatunde, ìyàwó ẹ̀ bímọ lẹ́nìí. Ẹ máa congrats mi. Kìsọ́ọ̀lù Amẹ́dì mímọ̀ wáyé Rahmani lámì makásíbìlì nsani. Àfọ́àdẹ ní bàbá ọmọ tó bímọ tó ní òní sẹ́mi tí ń ṣe tó kọjá pé ó ń kọ́ ọmọ nkéwú. Ẹlẹ́yàdẹ níyàwó ẹ̀ a máa tó há òun náà. Ẹ máa wo tí mo ń sọ fún yín o. Àfa Ahmed Babatunde Owóyẹmí tíyàwó ẹ̀ bímọ yìí, kírísítẹ́nì làwọn ẹbí ẹ̀. Wàláì tàlá rọ́bùlì káàbà. Ìyá tó bí ọmọ tó bímọ yìí, ìyá yẹ gbogbo tí jẹ́ fámìlì yẹ, kírísítẹ́nì ni wọ́n. Ó dẹ̀ fi àfa tó dẹ̀mọ̀ yìí pé ẹlẹ́hà lòun ó ṣe. Ṣé nígbà tó jẹ́ pé bàbá ọmọ tíyàwó ẹ̀ bímọ yìí, ẹlẹ́hà yẹ, ẹ̀ha la fi tọ́jú oyún ẹ̀, ẹ̀ha la fi tọ́jú bíbí ẹ̀. Ọládòkú Abdulwasi, thank you. Akíntáyọ̀ Sodiq, God bless you. Àbáyọ̀mí Joyin, àbúrò ní sẹ́yìn. Ṣé o tọ̀ yìí bọ́lá nẹ́bì mi ní wáìtì? Ìyá ọmọ tó bímọ fún ọmọ mi lẹ́nìí, kírísítẹ́nì làwọn ẹbí ẹ̀. Wàláì tàlẹ́, mo ní wàhálà wa mùsùlùmí ló ti pọ̀ jù. Ẹ lọ dín wàhálà wèrè kù. Ìyá ọmọ tó bímọ fún ọmọ mi lẹ́nìí, tọmọ mi ń jẹ́ àfà, tí ń jọmọ ẹlẹ́ àti ń jọmọ àfà, kìrìsìtẹ́nì làwọn ẹbí ẹ. Ọjọ́ tá a yọjú sínú fámìlì wọn, bí mo ṣe wé láwà ní mi rèé, táwọn ẹlẹ́yà pọ̀ bí omi, tó láwà ní pọ̀ bí omi, àwọn fámìlì rì ò lé wa dànù, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. Wàláì tàlá rọ̀bìlì káàbà. Wọ́n ní inú àwọn dùn bí ọmọ àwọn fi àfa. Mọ́dẹ sọ fún wọn, mọ́lọ́mọ yìí tó fẹ́ wà ẹlẹ́yà ló máa gbà ó. Wọ́n lọ tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní tọkọ rẹ̀ bá ti lóun fẹ́, ńlò náà gbọ́dọ̀ bọ́kú ẹ̀fẹ́ kọ́tán. Tẹ́ ń jájà wèrè. Mo sọ fún yín pé bí irun ṣe dáa tó, tí irun ní ládàá tó, tí irun ní àlùbáríkà tó, tọ́jà yín pé bó o bá lọ jẹ́ mùsùlùmí, tó o bá kírun ò kí ń ṣe mùsùlùmí. Báwo ṣe dáa tó, táwẹ̀ wúlò tó, tálùbáríkà bẹ́ẹ̀ bí àwẹ̀ tó, Ọlọ́run ò fa àwẹ̀ ròyìn ànábì. Akíntáyọ̀ Sodiq àbúrò ní sí ọ fún mi, kò sí rọ́bẹ̀. Ó tọ́ ní sẹ́bí mùsùlùmí làwa náà, kì í ṣe gbogbo mùsùlùmí wàhálà wọn pọ̀ lóòótọ́. Báwo ẹ ṣe dáa tó, bí irun ṣe tóbi tó nínú Islam, tí sàkà náà tóbi tó, bí ájì ṣe tóbi tóun, wọn àfi gbogbo yẹn ròyìn ànábì. Ètí wọn ìròyìn Muhammad ní ìwà wà ìnáka láàlà olùkọ́ ní àsì. Olúwa ní rẹ Muhammad, ètò jẹ́ máàkì rẹ pín. Ànábì wa Musa sallallahu alaihi wasallam 100 100 ànábì gbà. Olúwa ní rẹ ànábì wà ìnáka láàlà olùkọ́ ní àsì. Ìwà ànábì dáa pọ̀. Ìyàwó tó bímọ fún ọmọ tèmi, ọmọ mi yẹn ń jẹ́ ọmọ ẹlẹ́hàá, jìlìbáàbù la ìtọ́ oyún ẹ̀, ìlà ìwo kékeré ẹ̀. Èmi tí mò ń jẹ bàbẹ, kì í sọmọ ẹ̀gbọ́n mi, kì í sọmọ àbúrò mi o. Èmi tí mò ń jẹ bàbẹ àǹfààní mi. Kírísítẹ́nì ló fẹ́. Àwọn ẹbí ìyàwó ẹ̀ kírísítẹ́nì ni wọ́n. Ìyàwó dẹ́gbà ẹ̀ pé wọ́n gbẹ̀ ha. Àwọn ẹbí rẹ̀ gbà pé ẹ̀ ha ntọ́kọ ẹ̀ bá ti lóun fẹ́, iná ló gbọ́dọ̀ fẹ́. Ọ̀yá ẹ wá fèsì lórí ẹ̀.